Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Abia tí ó tún ń ṣojú agbègbè Abia Central, ìyẹn àárín gbùngbùn ìpínlẹ̀ Abia ní ilé ìgbìmọ̀ asòfin àgbà làbújá lásìkò yìí, ìyẹn Sẹ́nitọ̀ Orji Uzor Kalu, ó mà ti sọ̀rọ̀ òtítọ́ àṣírí lórí ìpàdé tó bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe nípa ebi, ìnira àti ọ̀wọ́ngógó tó gba Nàìjíríà, tí bàbá náà tó sì jẹ́ kó di mímọ̀ wípé kì í ṣe pé Tinubu ó jókòó tẹ́tẹ́rẹ́ tàbó ń sùn lórí ebi, ìnira àti ọ̀wọ́ngógó tó gba orílẹ̀-èdè yìí, èyí tó jẹ́ kí ọ̀pọ̀ wọn kó máa sọ̀rọ̀ burúkú sí Tinubu. Ẹ rántí pé láti ọjọ́ àkọ́kọ́ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gbàjọba orílẹ̀-èdè yìí, ìyẹn ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, ìní bàbá náà ló ti kéde yíyọ owó ìrànwọ́ epo bẹntiróòlù, èyí tó lóyìnbó ń pè ní subsidy, tó sì jẹ́ pé láti ìgbà tó ti yọ owó epo náà tí owó epo bẹntiróòlù tó ti fò sókè, ó ní nǹkan ti bẹ̀rẹ̀ sí ní máa gbówó lórí káàkiri Nàìjíríà, tó sì jẹ́ pé ebi àti ìnira ó tún wọlé fún àwọn mẹ̀kúnnù. Ọ̀pọ̀ àwọn èèyàn ló ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí subsidy tí Tinubu yọ lórí epo bẹntiróòlù yìí, báwọn kan ṣe ń bẹnu àtẹ́ lù wípé kò yẹ kó kéde yíyọ subsidy náà ní kété tó ṣẹ̀ṣẹ̀ gbàjọba, àti pé ó yẹ kó farabalẹ̀ kó o ṣàkún bí nǹkan ṣe ń lọ. Ní àwọn kan náà ń kan sára sí Tinubu pé ṣàn lè bọ́ àgbà, àti pé ìgbésẹ̀ tó gbé náà ló dáa, nítorí pé bá a bá pẹ́ lórí míkímí, èṣekéṣe ni yóò máa bá ní níbẹ̀. Ṣá o, pẹ̀lú ebi tó wá gba orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀ mẹ̀kúnnù inú máa ń sọ pé bóyá ni Tinubu tiẹ̀ mọ nǹkan tó ń lọ ní Nàìjíríà, àti pé bóyá ni bàbá tó ṣe gómìnà ní ìpínlẹ̀ Èkó láàrin ọdún 1999 sọdún 2007 náà ó mọ̀ bí ìnira ṣe mọ́ àwọn ọmọ Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí eléyìí, Sẹ́nitọ̀ Orji Uzor Kalu tó náà tó ṣe gómìnà ní àsìkò tí Tinubu náà ṣe gómìnà ní ìpínlẹ̀ Èkó, tó tún wá jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún Tinubu, jẹ́ kó di mímọ̀ pé òun ti bá Tinubu sọ̀rọ̀ lórí ebi, ìnira àti ọ̀wọ́ngógó tó gba Nàìjíríà àti bí nǹkan ṣe rí. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Sẹ́nitọ̀ Orji Uzor Kalu tó ṣe láìpẹ́ yìí ló ti jẹ́ kó di mímọ̀ pé láìpẹ́ tóun ṣe àbẹ̀wò sí Tinubu, pàápàá lọ́dún tó kọjá, ìlú ń tiẹ̀ fọ̀rọ̀ wá lẹ́nu wò ló ń bi léèrè pé ọlọ́lá jùlọ, ǹjẹ́ tiẹ̀ mọ̀ bí ebi, ìnira àti ọ̀wọ́ngógó ṣe gba Nàìjíríà? Ṣé ẹ mọ̀ bí ebi ṣe ń pa àwọn èèyàn? Tó sì ní níṣe ni Tinubu jẹ́ kó di mímọ̀ pé òun náà kúkú rí, òun mọ̀ bí ebi ṣe ń pa àwọn èèyàn, òun rí bí nǹkan ṣe wọ́n gógó, òun mọ̀ bí ebi bó ṣe ń fi àwọn ọmọ Nàìjíríà lògbòlògbò. Ṣùgbọ́n tó ní tí Tinubu sọ fóun ni wípé òun ti bẹ̀rẹ̀ iṣẹ́ takuntakun láti wá ọ̀nà àbáyọ sí ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí Orji Uzor Kalu tó sì bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà wípé ká fún Tinubu láàyè, ká sì fún un ní sùúrù, nítorí pé ó ń ṣiṣẹ́ takuntakun lábẹ́lẹ̀ láti wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ìṣòro Nàìjíríà.